Praise the living Jesus.
Hallelujah.
Let us pray. Everlasting Father, King of Kings, Lord of Lords, we say thank you this evening.
Thank you.
Adúpẹ́ a yìn yín lógo, adúpẹ́ a gbé yín ga. Adúpẹ́ a ṣe yín lógo. Nítorí ẹ tún kà wá yẹ mọ́ ọkàn tó máa wà láàyè ní ọjọ́ tòní. Ògo àti ọlá ni fún orúkọ yín.
Hallelujah.
Adúpẹ́ fún ètò program yìí. Adúpẹ́ fún ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Adúpẹ́ fún ibi tẹ́ bá dé. Adúpẹ́ fún ibi tí ẹ mú wa lọ. Adúpẹ́ fún adarí program náà. Adúpẹ́ fún okun àti agbára tí ẹ̀ ń fún wọn ní ojoojúmọ́. Ògo àti ọlá ni fún orúkọ yín. Adúpẹ́ fún gbogbo àwọn tó wà lórí program yìí.
Hallelujah.
Adúpẹ́ nítorí ẹ sọ pé ìró ayọ̀ làwọn máa gbọ́ lágbàlá olódodo. Adúpẹ́ fún testimony tí à ń gbọ́ ní ìdílé kọ̀ọ̀kan. Ògo àti ọlá ni fún orúkọ yín. I return all the glory and honor unto you, Lord. We say, let your name alone be exalted, let your name alone be glorified, Lord, in the name of Jesus. A fi ètò tèmi lé yín lọ́wọ́.
Amen.
Olú Ọlọ́run àánú, ẹni níbi tí èèyàn méjì àbí mẹ́ta bá péjọpọ̀, ẹ̀yin Olúwa ẹ̀ wà pẹ̀lú wa. Àwa ti gbàgbọ́ pé ẹ̀yin Olúwa ẹ ti wà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí. Olú Ọlọ́run àánú, àti ẹni tó máa sọ̀rọ̀ àti àwa tá a máa gbọ́. A gbàdúrà ní pé ẹ̀mí mímọ́ á kó wọnú wa in the name of Jesus. Lord.
Amen.
More than what our mommy has prepared, oh Lord, you use that for your glory, Lord, in the name of Jesus. You fill her afresh, Lord, in the name of Jesus.
Amen.
Oh Lord, a fi gbogbo àwọn tó yẹ kán wà lórí ètò yìí tí wọn ò tí ì darapọ̀, fi wọ́n lé yín lọ́wọ́.
Amen.
Ẹ̀mí mímọ́ ó yẹ kó sínú wọn. That they will not miss the blessings of today's program, Lord, in the name of Jesus.
Amen.
Ní àkótán tí a bá parí ètò, à dá gbogbo ọpẹ́ àti rẹ̀.
Amen.
We will glorify your holy name, for in Jesus' name we have prayed.
Amen. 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 In Jesus' name, fire. Praise God. Our Lord is good.
All the time.
Yes, ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé tẹ bá wò ó, agbára yẹn la fi ń yangàn. Bí kò ṣe agbára Ọlọ́run, kò sẹ̀ tí àwọn ibi tá à ń jẹ́rìí tá a wà láàyè, agbára Ọlọ́run ló jẹ́ á borí ọ̀tá. Ọ̀tá ò jẹ́ ká kò fẹ́ ká wà láàyè. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé làṣẹ ní gbé. Àwọn ọ̀tá mìíràn ta tẹ̀ ń sọ̀rọ̀ ara wa fún, àwọn kan ni wọ́n ti jẹ́ ọ̀tá fún wa. Ṣùgbọ́n kí ló mú wa borí wọn? Kí ló ń tàn mọ́lẹ̀ sí agbára Ọlọ́run? Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ torí pé a tẹ̀ gbọ́dọ̀ yin Ọlọ́run. Bọ́lọ́run tẹ̀ ṣí wa níyè láti mọ̀ pé agbára tó lè gbà wá, òun ni agbára Ọlọ́run nìkan ṣoṣo. Ẹlòmíràn ò ní ṣí níyè. Wọ́n sì ń tọ ilé abaláwo, wọ́n sì ń wá aláàfáà kiri, wọ́n wá wòlíì kiri, kan ọ̀dẹ̀ ní agbára tó lè fún wọn. Ẹni tó ní agbára lọ́wọ́, òun làwa tọ̀ wá yìí. Ẹni tó fomi sí wa lára, tó fẹ̀jẹ̀ sí wa lára, tó yẹ ká lè sọ̀rọ̀, tó yẹ ká lè gbé apá. Babaláwo ò lè ràn án lọ́wọ́ láti gbé apá, aláàfáà ò lè ràn án lọ́wọ́ láti gbé apá, wòlíì ò lè ràn án lọ́wọ́ láti gbé ẹsẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó lè ṣe é, òun ni ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó fi èémí sí wa nínú, ọba tó fi erùpẹ̀ ilẹ̀ mọ́ wá, tó dẹ̀ ti sọ wá di alààyè ọkàn, tó sọ àwọn ọmọ wa, ọkọ aya wa di alààyè ọkàn. Ẹ jẹ́ á lọ síwájú, ẹ jẹ́ ká lọ yìn pé Olúwa, mo yìn ọ́ lógo fún agbára yín tẹ́ fi gbé mi ró títí di àkókò yìí, tí ẹ jẹ́ kọ́tà kó ti borí mi. Mo dúpẹ́ fún agbára yín tó dúró tì mí, tẹ́ jẹ́ kọ́tà kó ti yẹ̀yẹ́ mi. Mo dúpẹ́ fún agbára yín tó dúró tì mí, tí gbogbo ipá àti ètò òkùnkùn tó ń ṣe kí ni o, tó ń di asán. Ẹ wo ìran mìíràn tá à ń lá yẹn, àlá mìíràn tá a máa lá, ẹlòmíràn àlá kò jí, ẹlòmíràn àlá tó a máa jí náà, àìsàn ló máa bọ́ sí. Tá a bá dẹ̀ ti la, torí pé agbára Ọlọ́run tó ń bẹ nínú ayé wa, ó máa tá dànù. Ìmídélè tá a bá ti cancel, ó cancel nìyẹn, kò lágbára lórí wa, torí pé ẹni tó ń bẹ nínú ayé wa jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ. Ẹ jẹ́ á yin Ọlọ́run fún agbára tó gbé wa ró títí di àkókò àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Mo yàn ọ́ o, mo gbé yín ga fún agbára yín tó gbé wa ró títí di àkókò yìí. Ṣé lórí mi mo fẹ́ sọ ni? Ṣé lórí àwọn ọmọ mi? Ṣé lórí ìdílé mi? Bí kò bá jẹ́ ẹ̀yin Ọlọ́run, níbo ni ìbá wà? Bí ò bá jẹ́ ẹ̀yin Ọlọ́run, níbo ni ìbá wà tọmọtọmọ, tilétilé mi? Ẹ̀yin náà ni Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́.
Ẹ̀yin ni Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà má pààrọ̀ oyè, ọba tó lọ kọrin kése, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run ọ̀run, ó mà ṣe o. Ìjìnlẹ̀ ìfẹ́, ó ṣe o. Àdàgbà má pààrọ̀ oyè, ó ṣe o. Ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin ṣá láwí má yẹ̀ wọ́n. Ẹ̀yin ṣá wí lè ṣe o. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹ̀ wọ́n.
Lórí wa, Olúwa, ẹ tẹ́wọ́ gbà.
Ẹ̀yin ṣá láwí má yẹ̀ wọ́n lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí ilé wa. Ẹ̀yin ṣá lè wí lè ṣe o. Ẹ̀yin ṣá sọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀ má tàsé o. Àwí má yẹ̀ wọ́n. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá o, tó ju bàbá lọ. Ẹ̀yin ni o, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá o, tó ju bàbá lọ. Ẹ̀yin ni o, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá o, tó ju bàbá lọ. Ẹ̀yin ni o, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. A lè wí lè ṣe o. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Bàbá ń kárí Olúwa o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́ o. Nínú ayé wa o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́. Oore jíjẹ, oore mímu o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́ o. Oore ìdásí ni o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́. Bàbá ń kárí bàbá mi o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́ o. Lórí ayé wa o, ilẹ̀ àṣọ ilẹ̀ àmọ́. Worthy. You are worthy. King of Kings, Lord of Lords, you are worthy. Worthy. You are worthy. King of Kings, Lord of Lords, I worship you. I worship you, Lord. Worthy. You are worthy. King of Kings, Lord of Lords, you are worthy. Worthy. You are worthy. King of Kings, Lord of Lords, we worship you. Holy, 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 holy is our Lord. Hallelujah, holy, oh, holy, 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 holy is the Lord. Powerful, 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 powerful is my Lord. Hallelujah, oh, powerful, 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 powerful is my Lord. Ayérayé, a mọ rírì rẹ o, a mọ agbára yín. Ẹ̀yin ni alágbára tó ń gbé wa ró, tẹ̀ ń dì wá mú, ẹ jẹ́ á jábọ́, ẹ jẹ́ káyé rí wa mú, Ẹ jẹ́ kọ́tà kó rí wa mú nípa kíni? Nípa agbára yín. Oh my God, thank you, Jesus. Thank you, the King of Kings, the Lord of Lords, omnipotent, omniscience. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Àwọn tá a bá tò gbogbo ọ̀nà tó ń wà ní ká jábọ́, ẹ̀ gbà fún wọn. Àwọn tá à ń bá jẹ pàápàá inú wọn ò dùn, ẹ̀yin Ọlọ́run ṣà ń sọ ìmọ̀ dasán, bẹ́ẹ̀ lẹ́yìn dẹ̀ ń gbé wa ga. Wọ́n ṣe ń gbógun, bẹ́ẹ̀ lẹ́yìn fi agbára yín gbé wa ga, bẹ́ẹ̀ lẹ́yìn gbé wa lọ síbi gíga. Gbogbo ipá àti ètè wọn ó ń sọ dasán torí pé adé ẹ̀yin Ọlọ́run tó ní agbára mọ̀, ẹ dẹ̀ dá wa mọ̀. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, oore ọ̀fẹ́ lárí gbà lórí òkè yìí o. Ẹ dẹ̀ ń polongo ara rẹ nínú iṣẹ́ wa, lórí ọmọ wa, lórí aya wa, lórí ìdílé wa. Ọlọ́run alágbára, ẹ dẹ̀ ń sọ ara yín dá alágbára nínú ayé wa. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Olúwa tẹ́ ọgbà ọpẹ́ wa, amọrírì rẹ, Olúwa tẹ́ ọgbà yín wa. Jésù Kristi Olúwa wa.
Ọmọ rere.
Amen. Ẹ já lọ béèrè fún àánú.
Amen.
Ṣé wọn pé agbára tá a fẹ́ gbé béèrè yìí, agbára mímọ́ ni. Ẹni tó bá dẹ̀ ní mímọ́, tó jẹ́ mímọ́, kò lè rí agbára mímọ́ gbà. Torí ẹ̀mí mímọ́ kò ń dúró níbi rúdurùdu, kò ń dúró níbi ẹ̀ṣẹ̀, kò ń dúró níbi àìmọ́, kò tẹ̀ ń dúró nínú ọkàn tó ṣe kí ni o, tó gbé ọkàn sókè. Ẹ̀mí mímọ́ ni ó máa ń dúró níbi mímọ́. Ẹ já lọ béèrè fún àṣẹ ìsọdi mímọ́. Olúwa tú ẹ̀jẹ̀ ìsọdi mímọ́ sínú ọkàn mi àti ọwọ́ mi. Oníta ló lè gòkè Olúwa lọ? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Olúwa, mo fẹ́ gba agbára mímọ́, sọ ẹ̀mí di mímọ́. Rọ̀jò ìsọdímọ́ sínú ọkàn mi, sínú ọwọ́ mi, sínú ayé mi àti màtá ọmọ mi. Ká lè gba agbára mímọ́ ní ìrọ̀lẹ́ yìí. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tí ń jẹ́ mímọ́. Ọlọ́run mímọ́ látorí tẹ̀ wá, ẹ̀yin lẹ ní ká jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ṣe jẹ́ mímọ́. Ká jẹ́ pípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ pípé. A fẹ́ jẹ́ pípé, a fẹ́ jẹ́ mímọ́ ká lè gba agbára mímọ́. Olúwa tú ẹ̀jẹ̀ mímọ́ rẹ sínú ayé mi, sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀jẹ̀ mímọ́ rẹ, Olúwa tú lé wa lórí. Àṣẹ ìsọdímọ́ rẹ, Olúwa tú lé wa lórí. Olúwa sọ mí di mímọ́, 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 Olúwa sọ mí di mímọ́. Àṣẹ ìsọdímọ́, Olúwa tú lé mi lórí tọmọtọmọ tilétilé mi. Makaori kasuntori kashima, kaori kasuntori kashima, isiri kaori kasuntori kashima, kaori kasuntori kashima. Ọlọ́run ìsọdímọ́, Olúwa sọ wá di mímọ́. Ẹ já béèrè fún ìwà mímọ́ yẹn. Tá bá jẹ́ mímọ́ la lè ṣe kí ni, la lè gba ohun mímọ́. Olúwa sọ mí di mímọ́, pàṣẹ ìsọdímọ́ sínú ayé mi. Pàṣẹ ìsọdímọ́ sínú ayé mi. Olúwa sọ mí di mímọ́. Màkàórí kẹsàn-án kẹṣímà. Olúwa, mo fẹ́ jẹ́ mímọ́. Olúwa sọ mí di, sọ ọmọ mi di mímọ́. Tú ẹ̀jẹ̀ ìsọdímọ́ sínú ayé mi tọmọtọmọ tilétilé mi. Olúwa pàṣẹ ìsọdímọ́ sínú ilé mi. Màkàórí kẹsàn-án kẹṣímà, káórí kẹsàn-án kẹṣímà, káórí kẹsàn-án kẹṣímà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìsọdi mímọ́, ó yá máa ṣàn nínú prógámù ìlọ́lọ́ba. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ ìsọdímọ́ ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ ìsọdímọ́ ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ ìsọdímọ́ ó yá máa ṣàn láàrin wa. Makaori kasuntori kashima, kaori kasuntori kashima, kaori kashima. Jésù Kristi Olúwa wa. Amen. A fẹ́ lọ béèrè fún agbára Ọlọ́run. A máa béèrè fún agbára Ọlọ́run. Tẹ́ bá wo ọ̀rọ̀ Ọlọ́run, a kọ́ máa wo ọ̀rọ̀ Ọlọ́run yẹn àti béèrè. Ó ní nínú Isaiah 10:17. Tẹ́ bá wo Isaiah 10:17, ó ní ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ iná. Ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ iná. Kí ni wá? Ìmọ́lẹ̀ la jẹ́ níwájú Ọlọ́run. Ísírẹ́lì ni wá.
A jẹ́ ẹyin ojú Ọlọ́run. A jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run. Tó náà mo ṣe máa ń sọ fún wa pé bàbá ṣe wá sórókè Ọlọ́run yẹn ká máa wò kó lè sọ á di mímọ́. Ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná. Láìjẹ́ pé a jẹ́ mímọ́, a lè gba iná Ọlọ́run. Iná Ọlọ́run lè máa jò nínú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ẹ̀mí mímọ́. Ẹlòmíràn ní agbára, ṣùgbọ́n kò ní iná tó lè fi dojúkọ ọ̀tá. Ẹni tó ní agbára, tó lálàá tó dáa, tó dẹ́rù tí ń bà á, kò tí ì síná nínú ayé ẹ̀. A fẹ́ béèrè fún iná agbára Ọlọ́run yẹn kó máa jò nínú ayé wa ní 24/7. Tó bá ní ẹ̀mí mímọ́, tó gba agbára, ó nílò iná láti ṣe kí ni o? Láti ṣẹ́gun ọ̀tá. Ó nílò iná láti borí ọ̀tá. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Bíbélì ta kọ́ lánàá, téèyàn bá níná, tó bá lálẹ́, ẹ̀rù máa máa bá ní, ayẹ̀ máa máa já, ó máa gbé ọkàn sókè. A máa ní kílẹ̀ mọ́ kóun pe pásítọ̀, kílẹ̀ mọ́ kóun pe pásítọ̀, torí pé kò síná tó lè fi dojúkọ ọ̀tá yẹn. Bẹ́ẹ̀ tí iná Ọlọ́run bá ń jò nínú ayé wa, lẹ́sẹ̀kẹsẹ̀ la máa dojúkọ ọ̀tá. Ó ní ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ iná. Òun la ṣe béèrè ṣáájú, ẹni tó bá jẹ́ ìmọ́lẹ̀ kò lè gba iná Ọlọ́run. Iná Ọlọ́run kì í dúró níbi tí kíni o, tí ẹ̀ṣẹ̀ bá wà. That is why a gbọ́dọ̀ máa rìn nínú ìwà mímọ́ lójoojúmọ́. Ibi tí àní sọ́gbà kò sí pásítọ̀ ibi tí mo wà, kò sẹ́ni tó rí mi, kò sóhun tá à ń ṣe ní ìkọ̀kọ̀ tẹ́mi mọ́ rí o. Ẹ̀mú òde ń dúró níbi rúdurùdu, kò ń dúró níbi ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ ẹnu wa ní, ìrìn wa ní, ìṣe wa ní, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ohun tá a tiẹ̀ máa fi sẹ́nu wa, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́, torí pé àgọ́ wa, àgọ́ Jésù Kristi ni, àgọ́ mímọ́ ni. Sábà rìn nínú ìwà mímọ́, tá à ń sọ̀rọ̀ mímọ́, tá à ń jẹun mímọ́, tá à ń wọṣọ mímọ́, oh my God, bá a ṣe ń béèrè fún agbára yẹn, agbára yẹn á máa wọnú ayé wa, torí pé a ti pa òfin Ọlọ́run mọ́. A ti pa òfin Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè fún iná Ọlọ́run, báwo ló ṣe fẹ́ rí gbà? Because tó bá wá sílé ìjọsìn, ẹ rí gẹ́gẹ́ bí wòlíì, ṣùgbọ́n ẹ jẹ́ kó kúrò nílé ìjọsìn, tẹ́ bá pàdé ẹ̀ ní ìta, ẹ ní mọ ìyàtọ̀ láàárín àwọn ọmọ ìta pẹ̀lú ọmọ Ọlọ́run. Ẹ tẹ̀lé rí yàtọ̀, torí pé ìmúra tó tẹ̀ máa múra, ẹ máa níṣẹ́ lè lọ patí ni. A gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ìwà ìmúra wa ò gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ìwọṣọ wa gbọ́dọ̀ jẹ́ mímọ́. Gbogbo ẹ̀rín wa gbọ́dọ̀ jẹ́ mímọ́. Oúnjẹ wa gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ibi tá a máa jókòó sí gbọ́dọ̀ jẹ́ bí mímọ́, tó máa máa rí wa pé yes, ọmọ Ọlọ́run lélẹ́yìí. Ìgbà ẹni agbára tá à ń gbà yẹn, tá à ń béèrè yẹn, tó máa fi dúró nínú ayé wa. Ṣé kìí ṣe ilé ìjọsìn láti ń jẹ́ láti ń ṣe wòlíì? Ọ̀rọ̀ ẹlòmíràn tó bá dé ta báyìí, ẹni aṣọ ọmọ Ọlọ́run lélẹ́yìí, kò lè gba agbára iná. Iná agbára ò lè dúró nínú àgọ́ ẹ̀. Kò sí bó ṣe lè máa béèrè fún tó ohun tí tó bá decide láti jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Òun nìwé mọ́ sọ pé ó ní ẹ má ṣe bà tẹ́ḿpì Ọlọ́run jẹ́, torí pé tẹ́ḿpìlì wa, àgọ́ wa, ó jẹ́ ti Ọlọ́run. Ó ní ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná. Nígbà tá a bá jẹ́ ìmọ́lẹ̀, tá a jẹ́ mímọ́, iná Ọlọ́run á sọ̀kalẹ̀ sínú ayé wa. Ọ̀tá pàápàá ò ní lè dúró sí wa, torí á mọ̀ pé Holy Ghost soul níbí báyìí. Tó náà la kọ́ máa sọ fún Ọlọ́run ní wákàtí ká tó béèrè fún iná yẹn pé k'Ọlọ́run kó sọ á di mímọ́ pátá. Ó ní àti ẹni mímọ́ rẹ̀ yóò jẹ́ ọ̀wọ́ iná. A máa béèrè pé k'Ọlọ́run kó sọ á di iná, kó sọ á di ọ̀wọ́ iná. Ọ̀wọ́ iná tó ń jó gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ dúró sọ́nà ìṣera, tó máa jó wọn run lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá jẹ́ iná, wàá jẹ́ ọ̀wọ́ iná. Ẹ̀mí àìmọ́pa ló ń gbénú àgọ́ wa, kò tó bẹ́ẹ̀. Torí iná yẹn á ṣe kí ni o, á jó wọn run, á dẹ̀ jáde, wọ́n tẹ̀ máa gbẹ dànù ni.
Amen.
Yes, ó máa gbẹ dànù ni. Gbogbo ẹnikẹ́ni tó lè lóun bá wa ìrìn àjò òun, bá wa rìn àjò òun bẹ nínú ayé wa, tí Ọlọ́run bá sọ wá di ọwọ́ iná, gbogbo ẹ̀mí tó díire wa lọ́wọ́ máa gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Amen. Amen.
Ẹ̀gbọ́n kan tí mo máa sọ, ó ní ẹ má ṣe fọkàn àǹfààní ìfòyàn mi, ẹ má ṣe ṣe àwọn wòlíì mi ní ibi.
Jésù.
Ó ló bá àbáwí torí tiwa kí ẹnikẹ́ni kó má ṣe ṣe á níwọ̀sí. That is Psalm 105:14 and 15. Kí ẹnikẹ́ni kó má ṣe ṣe á níwọ̀sí. Àti ìdọ̀wọ́ iná ni Sátánì fi ń dúró sóríta àṣeyọrí wa. Torí pé àti ìdọ̀wọ́ iná ni Sátánì fi ń rí wa mú. Òun ló fi ń dẹ́rù bà wá láti gbé ìran òdì wá lójú oorun. Ẹ̀rọ àti bà wá mí délé tá a bá ti accept ìran yẹn, ó máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀wọ́ iná tó jẹ́ ẹni iná, ìmílẹ̀ tó lálàá láwa sí ìwọ kẹ̀ ìwọ ìran yìí, wò ó ṣègbè kúrò níwájú mi. Iná kó sọ̀kalẹ̀ kó jó ẹ̀rọ àtẹni tó gbéràn wá àtẹni tó níran wá tí yí ẹ̀gbẹ́ padà sódìkẹ́ wá tí sùn, torí pé o mọ̀ pé iná ń bẹ nínú ayé ẹ̀. Kò ní padà lẹ́ẹ̀kejì. Makaori kasinta kori kashima kaori kashima. Tá bá jẹ́ ọ̀wọ́ iná, tá jẹ́ ẹni ọwọ́ iná tí iná Ọlọ́run jó nínú ayé wa, agbára òkùnkùn kan ò ní wá lójú ohun tó lóun fẹ́ bá wa sọ, òun fẹ́ gba ire wa, òun fẹ́ gba ohun gbogbo tá ti gbà. Iná máa sọ̀kalẹ̀, ó máa jó wọrun lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìsìrìkà oríkà tí mo dẹ̀ ń gbàdúrà bọ́lọ̀ ń ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ lẹ́yìn àdúrà ẹ̀, ẹnikẹ́ni tó ń wò bá tó wá yọ ọ́ lẹ́nu lójú olójàlá, iná orí pẹpẹ sọ̀kalẹ̀, á jó wọn run dérú in the name of Jesus Christ. Màkàórí kàtúntòrí kàṣẹ́mi, ẹ já béèrè fún iná yẹn, ẹ já béèrè. Àmọ́ àdúrà méjì tá a máa gbà bẹ́ẹ̀ ni pé Olúwa ṣé kí ni? Sọ mí di iná rẹ, rọ̀jò iná agbára lé mi lórí tọmọtọmọ tilétilé mi, wọ̀ mí ní agbádá iná rẹ tí ẹ̀mí òkùnkùn kan lè ṣe kí ni o tó lè dúró ní sàkání. Ohun tọ́lọ̀ ní ká béèrè ní wákàtí ìlélẹ́yìí o. Bàbá ti béèrè sórí gbogbo àlá tó ńlá tó máa ń bà ẹ́ lẹ́rù yẹn, Sátánì ti kàn jọ̀gbọ̀n. Tó bá lálàá kan tó dáa, kò lè wá símúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ti kò lè wá símúṣẹ, Sátánì akọ́ wo láti tá fẹ́ fi gbà á. Ṣùgbọ́n tó bá rí i pé eléyìí ti di iná, fúnra ẹ̀ ló máa bẹ́ dànù. Ṣùgbọ́n tó bá gbà tó wá bẹ̀ sí bẹ̀rù, kó tó dijọ́ kẹta, ó máa wá sí ìmúṣẹ. That is why làwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́n nínú àti níta. A gbọ́dọ̀ máa rìn nínú ẹ̀mí ní gbogbo ọ̀nà. A gbọ́dọ̀ máa rìn nínú ẹ̀mí ní gbogbo ọ̀nà. Òun rìn jáde lọ, orí àwọn Sátánì ó bẹ̀ lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dúró síbẹ̀, ló máa kásùn ọ, ló máa rọ̀jò náà lé wọn lórí. Àtẹni tó ràn wá, àtẹni tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, wàá dáná sun. Ẹlòmíràn ò ní kàkún àkọ́fọ́ ṣojú ẹ̀, ó ń lọ. Ọfà kan tí wọlé wá nìyẹn, torí pé kò sí iná tó máa fi dá padà. Tó náà máa béèrè fún iná yẹn. Olúwa, rọ̀jò iná agbára rẹ lé mi lórí tí ẹ̀mí òkùnkùn lè ráyè nínú àgọ́ mi. Sọ àgọ́ mi àtàwọn mi sọ́díná, sọ́díná, sọ́díná. Àdúrà tá a máa gbà nìyẹn. Mo dé gbàdúrà pé bá ṣe ń gbàdúrà yẹn, màkàórí kẹsìmà, gbogbo ọwọ́ òkùnkùn yẹn á di àwátì. Ó ní yóò sì jẹ́ wo tí iná ẹ̀ bá wọnú ayé wa, wo nǹkan tó máa ṣe o. Ó ní yóò sì jó ègún àti ẹ̀wọ̀n rẹ̀ run ní ọjọ́ kan náà lónìí gangan. Gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ègún tó lóun ò ní já lọ, ègún ìdílé ìyá, ìdílé bàbá ni tó ń dí ìwà láàyè Ọlọ́run lọ́wọ́, ó lóun ní á sì jó wọn run ní ọjọ́ wo? Lónìí gangan gangan. Gbogbo ẹ̀wọ̀n, gbogbo ẹ̀wọ̀n ẹ̀ ń dúró gẹ́gẹ́ bí gbogbo ìdè tó dè wá mọ́jú kan tó lóun ní já lọ, sínú Ọlọ́run bá bọ́ sí wa lára, ìdè máa já. Nígbà tí orin ẹ̀kọ́, ìdè máa já, àìsàn máa sàn, ẹ̀mí mímọ́ wa gbó wa kídè máa já. Tí iná agbára bá wọnú ayé wa, ìdè á já, àìsàn á ṣe kí ni? Á di àwátì, ẹ̀mí àìmọ́ á gbẹ dànù. Ohun àìsàn tó pọ́ìsì tó lè wà nínú omi ẹ̀jẹ̀ wa á gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀, á ní bí yóò ṣe dúró. Ègún wo la jogún lára ìdílé ìyá? Ègún wo la jogún lára ìdílé bàbá? Ègún wo la bá nílé àná? Tí iná bá wọnú ayé wa, ègún yẹn máa gbẹ dànù. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ ọ́. Ó ní lọ́jọ́ òní ni o, kì í ṣe lọ́la o, lónìí gangan. Mo wà nínú Isaiah 10:17, àwa tá a ṣẹ̀dé Isaiah 10:17, ibẹ̀ ni mo wà. Ọlọ́run fẹ́ náà fẹ́ ṣiṣẹ́ agbára, ká béèrè fún iná yẹn. Mo sì gbàdúrà pé iná yẹn á sọ̀kalẹ̀, á wọnú ayé wa, á wọnú ayé àmọ́ wa, á wọnú ayé ọkọ, á wọnú ayé aya, á wọnú ayé àwọn ọmọ ọkọ, ọmọ ayé ọmọ wa lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ègún, gbogbo ẹ̀wọ̀n ayé wa, gbogbo ẹ̀wọ̀n tó fi dè wá sójú kan, Á já lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Gbogbo ẹ̀wọ̀n tó lè wà lọ́wọ́ wa tó ń dí wa lọ́wọ́ láti gba lẹ́tà ayọ̀, ẹ̀wọ̀n yẹn ṣé ni ẹ máa já wákàtí in the name of Jesus Christ. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ béèrè fún àánú. Torí tá a bá ti gbàdúrà ẹ̀ tán, tá a béèrè fún náà yẹn, lẹ́yìn tá a bá ti gbà lẹ́mẹ̀ta, máa bẹ̀ sí máa ṣe kí ni? Wàá dìde dúró, wàá bẹ̀ sí máa já gbogbo ọwọ́ ẹ̀, gbogbo ṣéènì ọwọ́ mi, iná mo ti gba náà, ó yẹ máa já. A máa gbàdúrà, a máa pé kí ẹ̀mí mọ́ kó wọ agbo wa, kí gbogbo ìdè máa já, káìsàn máa sàn. Mo dẹ̀ gbàdúrà pé ẹ̀mí mọ́ yẹn á wọ agbo wa láàárín ìṣẹ́jú kan, á dẹ̀ tú wa sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn àdúrà yìí, a máa máa gba lẹ́tà ayọ̀. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí òkè yìí o. Nìkan nínú wa lọ́lọ́run gba lẹ́tà ayọ̀ ẹ̀ fún lánàá, lẹ́tà Canada. Ó dẹ̀ máa máa tẹ̀síwájú nínú ayé, nínú ìlú gbogbo bí ta ti ta wà, ta ti ń retí lẹ́tà ayọ̀. Ọ̀run á máa fọhùn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Ìjà lọ síwájú Ọlọ́run. Olúwa, kí ló ṣì kù nínú ayé mi? Àwọn ìwà ló ń bẹ nínú ayé mi? Àwọn ìrìn wo ló ń bẹ nínú ayé tí bá ní pásọ̀ rí mi, tẹ̀dẹ̀ rí mi? Àwọn ohun ìkọ̀kọ̀ wo ni mò ń ṣe tó ń dí ẹ̀yàn Ọlọ́run lọ́wọ́ láti jẹ́ kí iná yín kó sọ̀kalẹ̀ sínú ayé mi? Àwọn ìwà ìkọ̀kọ̀ wo ló ṣì wà nínú ayé mi tó jẹ́ kí n lè bẹ́yàn Ọlọ́run dọ́gba, tó jẹ́ kí n lè gba agbára tẹ́ fẹ́ fún mi, tó jẹ́ kí n lè máa rìn pẹ̀lú èèyàn Ọlọ́run bó ṣe tọ́ bó ṣe yẹ, tí Sátánì fi ráyè pọ́n mi lójú? Olúwa, jọ̀ọ́ gbà lọ́wọ́ mi ní wákàtí, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́ pátá. Ó yẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run máa jẹ̀mọ́. Ohun ìkọ̀kọ̀ wo ló ṣì ń bẹ nínú ayé mi? Ìsíríkà oríkà zontoríkà ṣímà. Àwọn ọ̀rìn kọ̀ọ̀kan wo ni mo ṣì ń rìn tó àwọn mi rìn tọmọ kan máa ya mọ́ rìn tí ẹnikẹ́ni ò rí wa, tí ẹ̀yin Ọlọ́run alààyè ń rí wa? Ọlọ́run jọ̀ọ́, nínú àánú rẹ̀ ṣàánú fún wa. Já wa gbà kúrò lọ́wọ́ gbogbo agbára tó ń darí wa síbi tó tọ́. Jẹ́mi àtàwọn àtọkọ máa yá mọ́ gbà ní gbogbo ọ̀nà tá a lè máa rìn tí ò fògo fún Ọlọ́run tó sì kù nínú ayé wa. Olúwa, já wa gbà, fà wá yọ kúrò nínú ẹ̀ṣẹ̀ àjogúnbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìpìlẹ̀ tó dí wa lọ́wọ́ láti gba agbára Ọlọ́run nínú ayé nínú ayé àwọn ọmọ ọkọ máa yá mọ́. Olúwa, gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀ ìpìlẹ̀ yìí. Fẹ́ ẹ̀ṣẹ̀ ìpìlẹ̀ yìí tú ti gbòǹgbò ti gbòǹgbò. Màkàórí kàtìmà àìlèkóra níjàánu ni Olúwa fà tú ti gbòǹgbò ti gbòǹgbò. Ẹ̀ṣẹ̀ ìbínú ni, asọ̀ ní, agídí ọkàn ní, ìgbéraga ni nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, nínú ọkàn mi àtàwọn ọmọ mi àti ilé mi. Olúwa fà tú ti gbòǹgbò ti gbòǹgbò, ká lè gba ohun tó ń jẹ́ mímọ́ ní wákàtí, ká lè jẹ́ mímọ́ níwájú Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó di ohun ìra nínú ayé wa. Ẹ já gbàdúrà o. Ẹ̀mí Ọlọ́run sọ fún pé ẹnìkan nòdì pẹ̀lẹ́ ẹnìkan, tó bá nòdì pẹ̀lẹ́ lòmíràn, ó máa dí agbára Ọlọ́run lọ́wọ́. Ní síríkà oríkà zuntoríkà ṣímà ṣẹ́rí ẹni tó ń bá wa jà yẹn fún ìgbéga wa ni. Àgbélébù ni ká lè lọ sí another place ni, ká lè lọ síbi gíga. Sátánì fẹ́ lò níyàn onídìí ká nòdì pẹ̀lú ẹ̀yìn, onídìí ká bínú pẹ̀lú ẹ̀, ìyẹn onídìí ká sọ pé àní kí kìkì ká máa ṣe kí ni àti máa gbàdúrà fún, torí pé Ọlọ́run fẹ́ lò fún wa láti gbé wa lọ síbi gíga. Ẹnikẹ́ni tó ń kó lè jẹ́, ẹ dáríjì tọkàntọkàn. Bá ti lóòrò ọ̀fẹ́ tó bá ṣe tó ẹ̀ pé kẹ́kí kẹ́yìn lè ráyè lọ síbi gíga tọ́lọ́run ṣèlérí fún yín. Ìsíríkà orí kẹsàn-án tó ó ní ẹ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Hebrew 12:13. Ó ní ẹ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́. Òun láìsí èyí a lè rí Ọlọ́run. Má rò pé ó ń dá ẹ lóró, kò dá ẹ lóró. Ọlọ́run fẹ́ lò fún ẹ láti lọ síbi gíga ni. Nítorí ẹ̀ kó bínú sí i, yọ́nú sí i. Isirika orika zima kaurika zunturika shima kaurika zunturika shima kaurika zima. Àwọn nǹkan tí mo ti nírìírí ẹ̀ dáadáa ni nígbà tọ́ta bá lóun dìde, òun bá mi jà, òun bínú sí, ìgbà ẹ lọ́lọ́run ṣe kí ni ó ń prepare láti mú mi lọ sí another level. Another level ti ready nìyẹn. Tó náà bẹ̀ sí máa sọ fún Ọlọ́run pé Olúwa ó dáríjì tọkàntọkàn ẹnikẹ́ni tó ń kó lè jẹ́, má jò díẹ̀ lọ́wọ́ láti lọ sí another level. Ọlọ́run lò fún ẹni kó lè gbé ẹ lọ síbi gíga tó fẹ́ gbé ẹ lọ. Ọlọ́run lò fún ẹni kí ayọ̀ ẹ kó lè dé kọ́kọ́, Kóun pàápàá kó lè forí balẹ̀ pé ah, lótìtọ́ lódodo, ránṣẹ́ Ọlọ́run alààyè ló ń sìn. Ìsíríkà oríkà zanda kọ́ríkà ṣímà, ẹ yọ ní sí gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí yín. Ẹ gbàdúrà fún wọn, ẹ kí wọn. Wọn bá tiẹ̀ dá yín lóhùn, ẹ sọ pé ìyá alágbájá alágbájá yín ni mò ń kì. Tẹ bá pé fóònù ọtán bá gbé, ẹ tẹ̀sí wọn káwa lè rọ́nà lọ. Ọlọ́run á ràn á lọ́wọ́. Mo gbàdúrà bá ṣe ń ṣe yìí, Ọlọ́run fúnra ẹ̀ kó ṣàánú fún wa, kó dáríjì wá látòrí ìtẹ́ wá, in the name of Jesus Christ, amen. Wọ́n wá sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ gba ohun mímọ́, sọ èmi àti ilé mi di mímọ́ pátápátá. Sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ gba ohun mímọ́, mo fẹ́ jẹ́ mímọ́. Olúwa, sọ mí di mímọ́, sọ èmi àtàwọn ọmọ mi àti ilé mi di mímọ́. Pàṣẹ ìsọdímọ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wá. Sọ wá di mímọ́, torí Olúwa sọ di mímọ́, Olúwa sọ di mímọ́, Olúwa sọ di mímọ́. Jésù Kristi Olúwa wa. Ó ní ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná. Olúwa, sọ èmi àtàwọn ọmọ mi di ìmọ́lẹ̀ rẹ̀. Tọ iná ìmọ́lẹ̀ rẹ sínú ayé wa. Jẹ́ kí iná ìmọ́lẹ̀ rẹ kó máa kó sọ̀kalẹ̀ sínú àgọ́ mi àti èmi àtàwọn ọmọ mi. Iná ìmọ́lẹ̀ rẹ, ẹ̀yin lẹ sọ pé ìmọ́lẹ̀ ṣe yóò jẹ́ iná. Torí pé a ti jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, a ti jẹ́ ìmọ́lẹ̀ níwájú Ọlọ́run. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, dáná ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Iná agbára tí ẹnikẹ́ni ò lè fọ́kàn mi tilétilé mi, Olúwa, dá sínú ayé mi. Olúwa, rọ̀jò iná agbára lé mi lórí. Agbádá iná rẹ, Olúwa, gbé wọ̀ mí, wọ̀ mí ní agbádá iná látòrí ìtẹ́ wá. Rọ̀jò iná agbádá iná rẹ sínú ayé mi tó máa jó gbogbo ẹ̀wọ̀n àti ègún ayé mi run, tó máa jó gbogbo ẹ̀wọ̀n àti ègún ayé àmọ́ mi run. Olúwa, rọ̀jò iná agbára náà sínú ayé mi lọ́wọ́lọ́ba. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, ẹ ṣèlérí pé ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹná. Olúwa, rọ̀jò ìmọ́lẹ̀ rẹ sínú ayé, tọ̀mọ́lẹ̀ rẹ sínú ayé mi. Tọ̀mọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀, Jèhófà, tọ̀mọ́lẹ̀ sínú ayé mi lórúkọ Jésù. Tọ̀mọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀, Jèhófà, tọ̀mọ́lẹ̀ sínú ayé wa lórúkọ Jésù. Tọ̀mọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀, Jèhófà, tọ̀mọ́lẹ̀ sínú ilé wa lórúkọ Jésù. Tọ̀mọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀, Jèhófà, tọ̀mọ́lẹ̀ sínú ilé wa. Ọlọ́run ìmọ́lẹ̀, tọ̀mọ́lẹ̀ rẹ sínú ayé mi, sínú ayé àwọn ọmọ mi, sínú ayé ọmọ kó máa ya mọ́. Olúwa, tọ̀mọ́lẹ̀, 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 sọ wá di ìmọ́lẹ̀. Ilé sọ pé ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná. Olúwa, sọ wá di ìmọ́lẹ̀ kó tó rọ̀jò iná lé iná agbára ilé wa lórí. Olúwa, sọ wá di ìmọ́lẹ̀ rẹ̀. Jẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀ rẹ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ní ọ̀gànjọ́, nínú ìwọlé, nínú ìjáde wa, nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú ìṣe wa. Olúwa, sọ wá di ìmọ́lẹ̀ rẹ. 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 Olúwa, tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtàwa àtọmọ wa àti ilé wa. Olúwa, tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ayé wa. Olúwa, tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ayé wa. Olúwa, tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ilé wa. Olúwa, tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ògo wa, àtàwa àtọmọ àti ilé wa. Ọlọ́run ìmọ́lẹ̀, ẹ béèrè fún ìmọ́lẹ̀ yẹn. Tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá ti tàn sílẹ̀ sínú ayé wa, o àti gbàgbá Ọlọ́run máa ń sì fún wa. Ọlọ́run ìmọ́lẹ̀, sọ mí di ìmọ́lẹ̀, sọ ọmọ mi di ìmọ́lẹ̀, sọ ọkọ ọmọ aya ọmọ mi di ìmọ́lẹ̀, sọ ilé mi di ìmọ́lẹ̀, ìdílé mi, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó máa tàn níbẹ̀ ní 24/7. Olúwa, sọ ìdílé mi di ìmọ́lẹ̀, sọ ìdílé àmọ́ mi di ìmọ́lẹ̀. Màkàórí kẹsìmà, iṣẹ́ mi ni màkàórí kẹsì, ojú ọ̀nà ojú àlá mi, Olúwa, sọ di ìmọ́lẹ̀. Tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá yí wa ká, Sàtánì ò lè débi tá sùn sí, kò lè débi tá dúró sí. Ẹ béèrè, Olúwa, sọ mí di ìmọ́lẹ̀. Olúwa, rọ̀jò ìmọ́lẹ̀ rẹ lé mi lórí tọmọtọmọ, tilétilé mi. Màkàóríkà síntoríkà esirika oríkà màkàóríkà síntoríkà ṣímà ìsirika oríkà símà. Ìmọ́lẹ̀ Ọlọ́run látọrí tẹ̀wá kó sọ̀kalẹ̀ sínú ayé wa, àtàwọn àtọmọ wa àtilé wa, àtẹ̀mí àtàwọn mi àti ìdílé àmọ́ mi tó wà níbi tó wà lọ́nà jíjìn rere. Ọlọ́run ìmọ́lẹ̀, sọ̀kalẹ̀ sínú ayé wa.
Ọlọ́run ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ sínú ìdílé wa. Ọlọ́run ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ sínú ògo wa, ojú ọ̀run, ojú àlá wa. Ọlọ́run ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀, tọ̀mọ́lẹ̀ rẹ̀ yí wa ká, tọ̀mọ́lẹ̀ yí ògo wa ká, tọ̀mọ́lẹ̀ rí ayé wa ká, kí òkùnkùn kankan kó má ṣe ráyè nínú ayé wa. Olúwa, tọ̀mọ́lẹ̀ yí wa ká. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti lọ gbàdúrà lẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, dáná agbára rẹ sínú ayé mi, torí pé a ti di ìmọ́lẹ̀ Ọlọ́run. Òun ló dẹ̀ sọ pé oní ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ iná. Olúwa, dáná agbára rẹ sínú ayé mi. Olúwa, wọ̀ mí ní agbádá iná tí ọwọ́ òkùnkùn lè ká mi tọmọtọmọ, tilétilé mi. Iná agbádá iná rẹ tí Sátánì ò lè dire mi lọ́wọ́, agbádá iná rẹ dá sínú ayé mi tó máa jó gbogbo ègún àti ẹ̀wọ̀n, tó máa jó wọn run lónìí pátápátá nínú ayé mi. Olúwa, dáná agbára sínú ayé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Iná agbádá iná rẹ, iná agbádá iná rẹ, Olúwa, dá sínú ayé mi. Olúwa, dáná agbádá iná rẹ sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ ọkọ máa yá mọ́ mi. Ìsíríkà oríkà zanta kórìkà bàrìkà zanta oríkà ṣímà káoríkà zanta. Agbádá iná rẹ má fọ ọkọ̀ mọ́ mi ní ṣe. Agbádá iná rẹ má ṣe ní ìwọ̀sí. Agbádá iná rẹ má ṣe ní ibi. Agbádá iná rẹ tí àti tó máa jó gbogbo ègún àti ẹ̀wọ̀n mi inú àti tèmi àtàwọn mi tó máa jó ọrùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, dáná agbádá iná rẹ sínú ayé wa. Olúwa, dá sínú wa. Olúwa, dá sínú wa. Olúwa, dá sínú wa. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Ó dáná, ó dáná, ẹ̀mí mímọ́ sínú ayé wa. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Ó dáná, ó dáná, ẹ̀mí mímọ́ sínú ọkàn wa. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Sójú oorun wa. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Dáná, ó dáná, ẹ̀mí mímọ́ sáyé ọmọ wa. Ó dáná, dáná, ẹ̀mí mímọ́ sínú ẹbí wa. Dáná, dáná, ẹ̀mí mímọ́ o. Dáná, ó dáná, ẹ̀mí mímọ́. Ó dáná, ó dáná, ẹ̀mí mímọ́ o. Ó dáná, ó dáná, ẹ̀mí mímọ́. Ó dáná, ó dáná, ẹ̀mí mímọ́. Iná máa jó nínú mi, iná ẹ̀mí mímọ́. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́. Iná máa jó, iná máa jó, iná máa jó nínú wa, iná ẹ̀mí mímọ́, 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 iná ẹ̀mí mímọ́. Fire oh, fire, yes. Kọrin yẹn, fire. Bá ṣe ń kọrin yẹn, iná yẹn ń sọ̀kalẹ̀ sínú àgọ́ wa o. Fire oh, fire. Iná Ọlọ́run mà ló ń jó. Fire oh, fire oh, fire, yes. Fire oh, fire. Iná Ọlọ́run mà ló ń jó. Fire ló ń jó, fire ló ń jó, fire ló ń jó, fire oh, fire oh, fire oh, fire oh, fire oh. Inside me, outside me, around me, oh, Holy Ghost fire, inside me, outside me, around me, oh, Holy Ghost fire, inside me, outside me, around me, oh, Holy Ghost fire, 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 fire. Yes, iná yẹn sọ̀kalẹ̀ sínú ọ̀gá ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́lọ́ba. Múríkà sáríkà oríkà zúntàkà pàkóríkà símà. Send that fire. Holy Ghost fire, oh. Send that fire again. Holy Ghost fire. Send that fire. Holy Ghost fire, oh. Send that fire again. Holy Ghost fire, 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 fire. Iná agbára sọ̀kalẹ̀. Ó yá, yes, wọnú àgọ́ yẹn lọ. Yes, màkàórí kẹsìmà. Wọnú àgọ́ wa lọ, àgọ́ ọmọ wa, ọkọ máa yá mọ́ ní. Ó yá, wọbẹ̀ lọ.
Ó yá, nínú ayé ìránṣẹ́, iná agbára tó máa jó gbogbo ègún àti ẹ̀gàn ègún àti ẹ̀wọ̀n wa run, ó yá, sọ̀kalẹ̀ sínú àgọ́ wa lọ́lọ́ba. Yes, iná agbára Ọlọ́run nìyẹn, ó ti dé. Màkàórí kàsímà ìsírí kàórí kàsáńtà kórí kàṣímà. Yes, brother, ó yá, receive the fire. Yes, mommy, ó yá, receive that fire. Màkàórí kàsímà. Daddy, ó yá, receive that fire. Mommy, ó yá, receive it. Sister, ó yá, receive, receive. Children, ó yá, receive the fire of God. Yes, iná agbára ṣe yọrí nìyẹn. Iná agbára ṣe yọrí nìyẹn. Ó yá, sọ̀kalẹ̀ sínú àgọ́ wa, ó yá, máa jò. Yes, pàkàóríkà símà á ti wà lábẹ́ ọ̀run ṣíṣí. Iná ẹ̀ ti sọ̀kalẹ̀, ó ti ń jò. Màkúríkà kàóríkà sẹ́ńtóríkà ṣímà màkúríkà sẹ́ńtà mìkàóríkà ṣímà. Gbogbo ẹ̀wọ̀n ọjọ́ pípẹ́, ó yá, bínú ẹ̀ ṣe sọ̀kalẹ̀ sínú àgọ́, ó yá, máa gé wọn wẹ́wẹ́. Màkàóríkà símà. Ègún tó bá wà rìnrìn àjò, iná Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń sọ̀kalẹ̀ sínú ayé wa lọ́lọ́bà, ó yá, gbiná sọnù. Ìsíríkà oríkà símà. Àìsàn ọjọ́ pípẹ́, kí ló ń dúró ṣe? Iná Ọlọ́run yẹn bó ṣe ń sọ̀kalẹ̀ sínú ayé wa, ó yá, jó wọn run. Màkúríkà síntù ìsíríkà oríkà sàǹdàkà pàkàóríkà pàkóríkà síríkóríkà ṣímà. Ìdí ọjọ́ pípẹ́, ó yá, máa já. Mummy, ó yá, receive that fire. Brother, ó yá, receive it, receive, receive, receive. Makurika shima, murika sirika, bikaurika, bikurika shimi, sirika, urika zanta, korika, barika zanta, korika shima, isiri kurika shima, kaurika zanta, korika, barika zunturika shima, murika sarika, urika, pakurika sima, miurika sima, isirika, urika sima. Inú tó gbàmọ yẹn, ó yá, iná Ọlọ́run wọbẹ̀ lọ. Yes, máa jó gbogbo àwọn iṣẹ́ òkùnkùn, gbogbo fábúrọ̀dù òkùnkùn nínú yẹn, iná Ọlọ́run wọbẹ̀, ó yá, jó wọn dẹ́rú. Ìsíríkà oríkà síríkà oríkà zandaka pàkà oríkà símà. Gbogbo àmì àmúbọ̀ rere, iná Ọlọ́run sọ̀kalẹ̀ sínú àgọ́ wa, ó yá, máa jó wọn run. Ọwọ́ iná ẹ̀ nìyẹn o, òun ló ń kọ ẹ̀yìn ẹ̀. Brother, wò ó, wò ó bó ṣe ń jò ẹ, wo bó ṣe wọnú àgbẹ̀. Ó yá, sister, máa wò ó, wo iná yẹn, iná orí pẹ̀lú máa wọ Jésù Kristi. Iná yẹn ti sọ̀kalẹ̀, ó ti ń jò nínú màtá ara wa. Yes, gbogbo àìsàn ọjọ́ pípẹ́ ti ń gbé dànù. Mùwúríkà símà. Kí ló ń rìn lẹ́yìn ìwà yẹn? Màkàóríkà símà. Iná sọ̀kalẹ̀, ó yá, jó wọn run. Múríkà síríkà oríkà síńtà ìsíríkà oríkà síńtà. Ọmájẹ̀mú Ọlọ́run ni. Ó ní ìyá màkàóríkà, ó ní a ó jẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ sẹ́ yóò jọ ọ̀wọ̀ iná. Iná yẹn kó sọ̀kalẹ̀, ó yá, máa jò ní 24/7. Ó yá, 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 máa jó gbogbo iṣẹ́ òkùnkùn run. Ìsíríkà oríkà símà káoríkà símà. Ìsí ọgbẹ́ tó ń bẹ nínú àgọ́ yẹn, ó yá, iná sọ̀kalẹ̀, ó yá, máa gbẹ gbogbo ọgbẹ́ òkùnkùn, ó yá, máa gbẹ nínú omi àtẹ̀jẹ́ wa. Ó yá, gbẹ, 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 gbẹ. Yes, màkúríkà. Iná yẹn ti ń jò lọ́lọ́bà. Múríkà síríkà bìkà oríkà sàǹdà kàoríkà sùntúríkà ṣèmà. Gbogbo àwọn tó fi bò wá lójú tó jẹ́ kí rékọ́tà lọ́wọ́, iná sọ̀kalẹ̀, ó yá, jó wọn run, jó wọn dẹrú, sọ wọ́n dà láìlágbára lórí ayé wa. Múríkà síríkà oríkà sùntúríkà ṣèmà. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Fire. Ẹjá ti béèrè lẹ́ẹ̀kẹta. Ẹjá sọ fún ọ lọ, ó ní ẹni mímọ́ Ísírẹ́lì yóò jẹ́ ọ̀wọ́ iná. Olúwa, sọ mí di ọ̀wọ́ iná rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa, sọ mí di ọ̀wọ́ iná rẹ. Ọ̀wọ́ iná, iná tó jẹ́ pé kì í ṣe iná ẹni, iná tó jẹ́ pé ó lágbára látòrí tẹ̀ wá, látòrí mi débi ẹ̀kọ́nà ẹ̀sà ẹsẹ̀ mi àtàwọn ọmọ mi àti ilé mi àtọkọ mi àtaya mi. Ẹ gbàdúrà yẹn o. Ẹ rí ọwọ́ agbára kan tó ń ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Iná yẹn tó bá sọ̀kalẹ̀, gbogbo ìdè máa já, ègún máa ó máa ṣe kí ni, ó máa di àwátì. Ogun ọjọ́ pípẹ́ máa di àwátì, àìsàn máa gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀mí àìmọ́ tó ń bẹ nínú ayé wa á gbẹ. Àìríran yẹn pé yes, Ọlọ́run ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́. Mìkàóríkà síríkà oríkà símà. Ẹ̀mí mọ́ yẹn ti sọ̀kalẹ̀ sáàrọ̀, ó ń ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́. Màóríkà símà. Ìdè yẹn dẹ̀ ń já lọ́wọ́lọ́wọ́ bá. Màóríkà síńtà kóríkà símà káóríkà. Ẹ̀wọ̀n tó ń bẹ lọ́wọ́ tó jẹ́ agbára, ó dẹ̀ ń já o. Úríkà símà. Gbogbo ibi ojúkọ tá a dúró sí tó ń dè wá mọ́, Ìdè yẹn ti ń já o lórí ayé wa, lórí ọmọ. Ìdè àìsàn ọjọ́ pípẹ́ ti ń já. Ìsíríkà oríkà síntúríkà ṣímà. Ogun ọjọ́ pípẹ́ ti ń gbẹ dànù. Màkúríkà síntúríkà ṣímà. Ègún tá a jogún nílé ìyá, nílé bàbá, ó ti gbẹ dànù nínú ayé wa, kò lè ṣiṣẹ́ nínú ayé wa mọ́. Múríkà síríkà esirikúríkà ṣímà káríkà síntà. Gbogbo àmì má ṣe rere nínú àgọ́ wa, yes, ó ti ń jáde. Ìsirikúríkà ṣímà káríkà símà. Ẹ̀mí mọ́ rìn màóríkà símà. Ṣí ọkàn payá, mọ́mì, ṣí ọkàn payá, sísá, ṣí ọkàn payá. Gbogbo ẹ̀mí ìkórìíra nínú àgọ́ wa yẹn, ẹ̀mí ti sọ̀kalẹ̀, iná ti ń jó wọn run lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsíríkà oríkà símà màkàoríkà màkóríkà sìntù màkóríkà ṣímà màóríkà sìntàkà esíríkà oríkà sìntù oríkà ṣímà màóríkà sìntù oríkà ṣímà esíríkà oríkà símà káoríkà sìntù oríkà ṣímà káoríkà sìntù oríkà ṣímà esíríkà oríkà santa kọ́ríkà bàríkà santa ní káoríkà màkóríkà ṣímà esirika orika santa korika barika santa orika shima maorika sirika orika ma baku makaorika sima. Ẹ̀mí máa ń rìn lọ́wọ́lọ́wọ́ bá. Ẹ ṣí ọkàn payá, ẹ ṣí ọkàn payá. Yes, ẹ máa wọ ọba àwọn bá. Yes, ó ti ń já gbogbo ìdè yẹn o. Ìdè àìsàn ọjọ́ pípẹ́ nìyẹn. Tí Ọlọ́run bá fún ilé ọ̀rọ̀ ọ̀fẹ́, dìde, ẹbẹ̀ sí máa gbọ́ wọ́n yẹn, máa gbẹ́sẹ̀ yín. Ẹ kúrò lórí bẹ́ẹ̀dì, màkàóríkà sima. Ẹ kúrò lórí ìjókòó, ẹ máa gbọ́ wọ́n yẹn, ẹ máa gbẹ́sẹ̀ yín. Ẹ̀mí mọ́ ṣiṣẹ́ agbára, iná yẹn ti sọ̀kalẹ̀. Ó lóun fẹ́ sọ wá di ọ̀wọ́ iná. Màkúríkà ṣí màkàóríkà santaka púríkà síríkà oríkà santa bàkàóríkà bàkúríkà ṣími síríkà oríkà bàkúríkà síríkà oríkà santaka púríkà sáríkà oríkà símà. Gbogbo ìdààmú bọ́n rere, ó yá máa já nínú àgọ́ kọ̀ọ̀kan, ó yá máa já. Yes, ìdè òṣì, ó yá máa já. Gbogbo ìdè gbèsè, ó yá máa já. Ó yá, ìdè àìsàn, ó yá máa já, máa já, máa já, máa já, máa já, máa já, máa já. Gbogbo ìdè àgàn, ó yá já nínú àgọ́ yẹn lọ́wọ́lọ́wọ́. Múríkà sáríkà oríkà sóńtò oríkà ṣémà. Gbogbo ẹ̀mí fábúrọ̀dù nínú inú yẹn, kí ló ń dúró ṣe? Iná wọbẹ̀ lọ, ó yá jọdẹ́rú. Búríkà santa kọ́ríkà ṣémà. Gbogbo operation tí dókítà yóò lè ṣe, Dr. Jesus, ó yá rán iná ìsọ̀kalẹ̀ síbẹ̀ lọ́lọ́bà. Ó yá máa operate ẹnìkankan wa. Màkàóríkà ṣémà. Iná orí pẹpẹ, ó yá máa lé gbogbo ẹ̀mí ikú, ẹ̀mí ọ̀fọ̀, ẹ̀mí àìsàn jáde nínú àgbẹ̀ nìkankan wa lọ́lọ́bà, àtàwọn àtọmọ wa àtilé wa. Látọrí mi bẹ̀rẹ̀, láti ilé mi bẹ̀rẹ̀, ó yá, iná mi máa ṣiṣẹ́ agbára lọ́lọ́bà wọnú ìdílé kọ̀ọ̀kan lọ. Yes, màkúrí kẹ̀ṣímà esirika orí kẹ̀ṣímà. Ọlọ́run máa jẹ̀mọ́ orí òkè gbógun mi. Yes, ó yá máa ṣiṣẹ́ lọ́wọ́ lọ́lọ́bà, máa já ìdè ọjọ́ pípẹ́, àìsàn ọjọ́ pẹ́ tó ń bẹ nínú àgọ́ wa tá àtẹ̀ fura sí, iná wọbẹ̀ lọ, ó yá jó wọn run. Poison tó wà nínú omi àtẹ̀jẹ́ wa, iná orí pẹpẹ wọbẹ̀ lọ, ó yá jó wọn run. Ìsíríkà oríkà síntúríkà ṣìmà. Ègún ọjọ́ pípẹ́, iná orí pẹpẹ wọbẹ̀ lọ, ó yá jó wọn run. Màkà oríkà símà esíríkà oríkà santa pìkúríkà ṣìmà pàkà oríkà símà. Ìwọ ọwọ́ wo ló di ìránṣẹ́ ẹ̀ mú? Kí ló ń dúró ṣe? Ó yá gbẹ dànù. Máoríkà síríkà oríkà santaka. Ìwọ wá ìrí, kí ló ń dúró ṣe? Ó yá gbẹ dànù. Mọ́ pa láṣẹ ni. O ò lè di ilé ọmọ ẹ mú. Màkàóríkà síntúríkà ṣèmà. O ò lè di ayọ̀ yẹn mú. Màkàóríkà símà. Ó yá gbẹ dànù. Múríkà síríkà oríkà santa kóríkà ṣèmà káóríkà símà. Gbogbo owó òkùnkùn nínú àgọ́ wa, ó yá gbẹ dànù. Ẹ̀mí mọ́ ṣiṣẹ́, máa lè ṣiṣẹ́ agbára. Ó yá ṣiṣẹ́ agbára lọ́lọ́bà. Ó yá máa rìnrìn agbára lọ́lọ́bà. Ó yá, ẹ sọ pé ẹ máa sọ wá di ọ̀wọ́ iná. Olúwa jẹ́ ó yá sọ àgọ́ ẹnìkan pa di ọ̀wọ́ iná. Àgọ́ ọmọ wa, ọkọ aya ọmọ ni, Olúwa sọ wá di ọ̀wọ́ iná tí ń jó gbogbo ṣókùnkùn. Yes. Màóríkà, mọ́mì, daddy, sister, ẹ ṣí ọkàn pẹ́yà. Iná yẹn ti sọ̀kalẹ̀ sínú àgọ́ yín o. Mbúríkà síríkà oríkà santa kóríkà símà. Ẹ máa gbọ́wọ́ yẹn, ẹ máa gbẹ́sẹ̀ yẹn. Yes. Múríkà santa kóríkà barika sunturika shima. Isirika orika sunturika shima kaurika sunturika shima kaurika sunturika shima. Isirika orika sunturika shima. Jésù Kristi Olúwa wa, amen. Amen. Ìdè máa já, àìsàn máa sàn o. Ẹ̀mí mímọ́ wa gbó wa kídè máa já. Ìdè máa já, àìsàn máa sàn o. Ẹ̀mí mímọ́ wa gbó wa kídè máa já. Ìdè máa já, àìsàn máa sàn o. Ẹ̀mí mímọ́ wa gbó wa kídè máa já. Ìdè máa já, Àìsàn máa sọ o. Ẹ̀mí Mímọ́ wa gbogbo wa, kídè máa já, kídè máa já, ìdè ikú, ìdè máa já, ìdè gbèsè, ìdè máa já, ìdè ogun, ìdè máa já, ìdè ègún, ó yá máa já, máa já, máa já, màkàórí kẹsìmà, ìdè ojúkọ, ó yá máa já. Gbogbo ẹ̀wọ̀n táyé fi dè wá tó jẹ́ ká tẹ̀síwájú àti gba iná Ọlọ́run, ó yá máa já. Gbogbo ẹ̀wọ̀n tó jẹ́ ká gbẹ ẹ̀tọ́ wa, ó yá já, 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 já. Bàkàórí kẹsìmà kẹsìmà, ìdè àgàn, ó yá máa já nínú àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́bà nínú ilé wa. Gbogbo èdè ní àṣeyọrí, gbogbo èdè tó jẹ́ kó rere kó fò wá rú, gbogbo àwọn Sàtánì nínú àgọ́ kọ̀ọ̀kan, ó yá já, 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 já. Gbàkúrì kẹsìntà ìsíríkà oríkà síntúríkà ṣìmà, gbogbo wárí tó bá wà rìn àjò, ó yá gbé dànù. Púríkà síríkà oríkà síntà, odidi ẹ̀mí tó ń bẹ nínú àgọ́ yẹn, kí ló ń dúró ṣe? Out. Bìkúríkà síríkà oríkà síntúríkà ṣìmà, odidi ẹ̀mí tó ń bá gbé yẹn ìrìn àjò, kí ló ń dúró ṣe tó ń dìrẹ̀ ẹ̀ lọ́wọ́? Wọ́n pa á láṣẹ, iná kó tiẹ̀ jáde, torí pé iná Ọlọ́run ti sọ̀kalẹ̀ lọ́lọ́bà, ó ń ṣiṣẹ́ agbára. Màkúríkà síríkà oríkà síntà èsìríkà oríkà síríkà oríkà síntúríkà ṣìmàkà màkúríkà ṣìmà màkúríkà síntúríkà ṣìmà ìsíríkà oríkà santa kọ́ríkà màkà síntúríkà ṣìmà káríkà ṣìmà. Ẹ̀yin ègún àjogúnbá tó ń bẹ nínú ìpìlẹ̀ wa, ó yá, iná labẹ̀ kọjá, iná labẹ̀ kọjá, iná labẹ̀ kọjá, iná labẹ̀ kọjá. Gbogbo ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ ọmọ wa, tó ń bẹ ní ìpìlẹ̀ ọkọ aya wa, tó ń bẹ nínú ìpìlẹ̀ ìdílé wa, tó ń dí wa lọ́wọ́ láti gba iyọ̀, ó yá, iná labẹ̀ kọjá. Ó yá, máa jó wọn run, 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 jó wọn run. Gbogbo ọ̀rọ̀ òdì tó ti sọ sínú ìṣẹ̀dá yẹn tó lóòní láyọ̀, iná labẹ̀ kọjá. Yes, màkàóríkà síntàkà púríkà síríkà oríkà santa kọ́ríkà ṣẹ́mà, iná labẹ̀ kọjá, jó wọn dẹ́rù. Màkàóríkà síríkà oríkà santaka bìkàóríkà màkàóríkà màkóríkà ṣìmà múríkà síríkà oríkà sáríkà oríkà símà. Má gbá wa, má gbára ẹ, má gbẹ́sẹ̀ ẹ, má gbọ́n ọkọ ẹ, má gbọ́n orí ẹ. Gbogbo ẹrù wíwọ́, gbogbo ẹrù ọ̀fọ̀, gbogbo ẹrù àṣedànù, ó yá, gbọ̀n dànù nínú orí ẹ. Sọ pé kò lè bá ìrìnàjò ayé ẹ. Jáde, jáde, jáde! Agbára Ọlọ́run ti dé o. Wo agbára yẹn, ẹ wo agbára yẹn, ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀ o. Ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀ o. Èmi yóò máa yàn án, Ọlọ́run àgbà òye o. Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ó ń ṣiṣẹ́ agbára lọ́lọ́ba, ó ń fọkàn ọmọdé, ó ń fọwọ́ kan àgbà, ó ń fọkàn obìnrin, ó ń fọkàn ọkùnrin. Ó yẹ máa wò ó, ó ń ṣiṣẹ́ agbára. Ó yà bẹ̀ sí máa gbára. Tó bá jókòó lákòókò ò láìka rẹ o. Bìkà oríkà sí mà ká oríkà sí nítoríkà ṣí mà ìsíríkà oríkà síríkà oríkà sáńkà kọ́ríkà bọ̀ríkà sí nítoríkà ṣí mà. Ẹ wo ọba ògo yìí ó lórí tẹ ògo rẹ̀ ó. Àwa ó máa yàn án, Ọlọ́run àgbà òye o. Jésù lọ́ba ògo yìí lórí tẹ ògo rẹ̀. Olúwa, Olúwa tí wọ́n máa ṣiṣẹ́, jẹ́ ẹ̀gún ayé wa, jẹ́ ogun ayé wa, jẹ́ ẹ̀wọ̀n wa. Nǹkan tó ṣèlérí gbé máa ń rọ̀jò iná agbára lé wa lórí, ó yá, jó gbogbo iṣẹ́ òkùnkùn tó ń bẹ nínú omi àtẹ̀jẹ̀ wa, gbogbo ohun tá à ń rí tó ń bà nínú jẹ́, iná agbára wọbẹ̀ lọ, ó yá, là kọjá. Iná orí pẹpẹ ó yá, wọnú àgọ́ wa lọ, ó yá, láyé wa kọjá, tú wa sílẹ̀. Olúwa, sọwọ́ dọ̀wọ́ iná láti òní lọ, kí ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn kó má ṣe rí wa mú mọ́. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Fire, fire, fire in the name of Jesus Christ. Ẹ já gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn ìdè ẹ̀wọ̀n yẹn ti já. Ẹ já wá sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó ní Ọlọ́run sọ pé ẹni mímọ́ Ísírẹ́lì yóò jí ọ̀wọ́ iná. Olúwa, dáná ọ̀wọ́ iná sínú ayé mi tí òkùnkùn kankan lè ráyè nínú àgọ́ mi mọ́. Ìdè yẹn ti já o, ẹ̀wọ̀n ti já, ègún ti lọ, ṣùgbọ́n ẹ já béèrè fún iná ọ̀tun, Fresh anointing, fresh fire. Olúwa, dáná ọ̀tun sínú ayé mi tí agbára òkùnkùn lè ráyè wọnú àgọ́ mi àtàwọn ọmọ mi mọ́. Láti òní lọ, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, sọ mí di ọ̀wọ́ iná tí ọfà òkùnkùn lè ráyè nínú àgọ́ mi mọ́. Jẹ́ kí àgọ́ mi kó di ọ̀wọ́ iná láti àárọ̀ ìlọ, láti ìrọ̀lẹ́ ìlọ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí fọlá fún ọ̀rọ̀ rẹ. Ẹ sọ pé ẹni mímọ́ Ísírẹ́lì yóò jẹ́ ọ̀wọ́ iná. Olúwa, sọ mí di ọ̀wọ́ iná rẹ àti ẹnu àtàwọn mi. Dáná, dáná iná rẹ, iná rẹ, iná agbára rẹ, agbádá iná rẹ dá sínú ayé mi. Dáná agbádá iná rẹ sínú ayé mi àtàwọn mi àti ilé mi. Kí ẹnikẹ́, kí agbára kágbára kan kó má ṣe ráyè mọ́. Iná agbára tí ń dá ọ̀pá àfadà tọ́dọ̀ lọ́fà lẹ́sẹ̀kẹsẹ̀. Iná agbára má fọkàn mọ́mọ́ mi ní ṣe. Iná agbára má rí mi fín. Iná agbára má ṣe ní ìwọ̀sí. Olúwa, dá sínú ayé mi àti mi àtàwọn mi. Olúwa, dáná agbára sínú ayé mi. Ó yá, dá sínú ayé àmọ́ mi. Dá sójú oorun, sójú àlá wa. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ mi ní. Iná agbára tí ẹnikẹ́ni ò lè dojúkọ mí tọmọtọmọ, tilétilé mi. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí prayer line yìí. Ọmọdé wa, àgbà ní, ọkùnrin, obìnrin ní, Olúwa, darúgbó ní. Olúwa, dáná agbára sínú ayé wa. Kí gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé wa lónìí kó má ṣe ráyè nínú ayé wa mọ́. Olúwa, dáná agbára sínú wa. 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 Olúwa, dáná agbára sínú ayé wa in the mighty name of Jesus Christ. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ̀mí mọ́ ti tú wa sílẹ̀ lónìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa lọ, ká má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Ẹ má jẹ́ àti wọnú ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ àti wọ ẹ̀ṣẹ̀. Ègún ti dígbẹ́ dànù. Fibroid yẹn ti gbiná o, kò sáyè fún nínú wa mọ́. Ẹ̀mí mọ́ ti já gbogbo ẹ̀wọ̀n ayé wa. Tí Ọlọ́run bá ṣí wa lójú, ẹ̀ mọ̀ pé Ọlọ́run ṣiṣẹ́ agbára láàárín ìṣẹ́jú mélòó kan láàárín wa. Ó ti ṣe ìtúsílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀. Tàbá sì rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tàbá sì rí àwọn ìran ìjìnlẹ̀ tọ́lọ́run máa fi ṣe kí ló tó máa fi hàn wá. Ẹni tọ́lọ́run dẹ̀ ṣí lójú á mọ̀ pé Ọlọ́run ti ṣe agbára láàárín wa. Ìsíríkà oríkà tí ń toríkà ṣèmà, ṣùgbọ́n ẹ jẹ́ á lọ, ká má ṣe dẹ́ṣẹ̀ mọ́. A wà sọ fún Ọlọ́run the last prayer, kí la fẹ́ kọ́lọ́run kó ṣe fún wa? Ó ti gbẹ ìtúsílẹ̀, kí ló ń lépa látọjọ́ pé tí ò tẹ̀ ẹ́ lọ́wọ́, tí ọ̀tá ọ̀jẹ̀ ó tẹ̀ ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n gbogbo ohun tó dí ẹ lọ́wọ́ lọ́lọ́run ti ṣe kí ni o, ló ti dáná sun, ló ti tú ẹ sílẹ̀. Ègún tó ní kò sáyè ti gbẹ dànù. Iná ti la ìpìlẹ̀ wa kọjá, ó ti la ìdí ayé wa kọjá. Ẹ já wa lọ sọ fún Ọlọ́run. Olúwa, kí oṣù yìí tó parí, èmi náà fẹ́ gbégbá ọpẹ́. Ṣé òun retí ìwé ni? Ẹnìkan ló gba tiẹ̀ lánàá yẹn o. Sọ fún Ọlọ́run, ṣé lórí ọmọ ẹni, lórí admission ọmọ ni, lórí àti lọ sí ibi gíga ni? Nínú oṣù lọ́lọ́run máa ti ra mọ́tò tí àrọ̀bà méjì fáwọn èèyàn méjì. Máa gbàdúrà kí wọ́n náà béèrè, ṣé kọ́kọ́rọ́ ilé ni, lẹ́tà ayọ̀ ni, ọmọ ni, ọkọ ni? Sọ fún Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ṣeun báyìí fún mi. Ṣé ọmọ ẹ ló ń béèrè fún lẹ́tà ayọ̀ fún ni? Sọ fún Ọlọ́run láàárín ìṣẹ́jú kan, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, kó tó di Friday, mo fẹ́, èmi náà fẹ́ gbégbá ọpẹ́, èmi náà fẹ́ yìn ọ́ lógo. Tó jí lánàá, sísá ti pè mí more than two times torí pé ayọ̀ ẹkún jọ ọgbọ́n orí ẹ̀ lọ. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run kó tó di Friday, èmi náà fẹ́ yin ẹ̀yìn Ọlọ́run lógo. Yà mí lẹ́nu, oṣù orí ọ̀fẹ́, oṣù àánú lélẹ́yìí. Olúwa, fi àánú bẹ̀ mí wò, fàánú ṣe mí lógo. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, kí ni mo ń béèrè lórí lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run? Mo fẹ́ kẹ́ ẹ̀yin oníṣẹ́ látòrí tẹ̀ wá. Mo fẹ́ kẹ́ sọ̀kalẹ̀, kẹ́ máa ṣiṣẹ́ agbára lórí òkè yìí ju ọgbọ́n àti òye orí mi lọ.
Nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé ọmọdé, nínú ayé mi, nínú ayé àmọ́ mi, oníṣẹ́ látòrí tẹ́ sọ̀kalẹ̀, máa ṣiṣẹ́ agbára lórí òkè yìí. Iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀, Olúwa máa ṣiṣẹ́ lọ, ẹ̀yin lẹ́ni iṣẹ́ o. Mo ti sọ fún yín pé mi ò fẹ́ kéèyàn kankan rí mi, ẹ̀yin mo fẹ́ kàn máa rí lórí pé aláìní tí bá jókòó, mo fẹ́ kẹ́ máa gbé mi wá, mo fẹ́ kẹ́ kọ́nà mi lọ́díndín, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ agbára, mo fẹ́ kẹ́ rìnrìn agbára nínú ayé ọkùnrin. Ẹ̀yin lẹ́ni gbogbo èèyàn wá wá, ẹ̀yin náà jẹ́ kí Olúwa sọ̀rọ̀ ẹ̀ di rírí nínú ayé ẹnikẹ́ni lórí òkè yìí. Kí nínú oṣù gangan jẹ́ kí ẹnìkankan kó gbégbá ọpẹ́, jẹ́ kí ẹnìkankan kó bẹ̀rẹ̀ sí máa yìn nínú oṣù gangan. Olúwa sọ̀rọ̀ ẹ̀ di mímọ́ nínú ayé àwọn mi náà, yí ọmọ kan máa yá mọ́. Olúwa sọ̀rọ̀ ẹ̀ di mímọ́ níbi tó yẹ kẹ́ jà fún mi, ẹ dìde tógótógó, ó yẹ máa jà níbikíbi tí rẹ̀ mi wá, tí rẹ̀ àmọ́ mi wá, tí rẹ̀ ọmọ kan máa yá mọ́ wa, ó yẹ wọ́ bẹ́ẹ̀ lọ ló gbà jáde fún wa. Lẹ́tà yá mọ́ mi, Olúwa fi lé wọn lọ́wọ́. Olúwa ṣẹ̀rẹ̀ lógo ìtùwànà, Olúwa bá mi wò sàn gbogbo àwọn mi, gbà mí gbé wọn dìde nínú ẹ̀mí, nínú ara. Olúwa sọ̀rọ̀ àwọn mi dàpẹ́ wá kìsì, má jẹ́ káyé kó fìyà, má jẹ́ káyé kó sáyọ̀ mi di bànújẹ́. Gbogbo rere tó ti ṣe fún mi, ayé má jọ sọ̀jọ́kú. Olúwa, níbi gíga ẹ mú mi lọ, ẹ mú mi débẹ̀ tọmọtọmọ, tìlétìlé mi. Ìsíríkà oríkà sẹ́ńtóríkà jẹ́mà. Olúwa dìde tógúntógún, dìde tìjàtìjà nínú 24/7. Ó yẹ máa gbèjà mi jà, ẹ máa gbèjà ọmọ mi jà, ẹ máa gbèjà ọmọ kọ́ máa yà ọmọ mi jà. Ṣẹ̀ra ìlógo lórí òkè yìí. Màkàóríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́ńtóríkà jẹ́mà, ìsíríkà oríkà sàǹdà kọ́ríkà bọ̀ríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́ńtóríkà. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ béèrè, ẹ béèrè. Màkàóríkà sẹ́mà, káóríkà sẹ́mà. Àwọn ẹ̀mí mọ́ ṣì ń bẹ lórí kò ń ṣiṣẹ́ agbára, ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ ohun tẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ìsíríkà oríkà santa kọ́ríkà bọ̀ríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́ńtóríkà jẹ́mà, mikaóríkà sáríkà oríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà santa kọ́ríkà bọ̀ríkà sẹ́ńtóríkà jẹ́mà, ìsíríkà oríkà màkàóríkà sẹ́ńtóríkà màkàóríkà sẹ́mà. Ẹ̀mí mímọ́, mo fẹ́ kẹ́ fọkàn ayé kọ̀ọ̀kan lọ́lọ́ba. Ìsíríkà oríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́mà. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí máa súre fún ọkùnrin àti obìnrin àtọmọdé àtàgbà. Ìsíríkà oríkà santa kọ́ríkà bọ̀ríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́mà. Gbogbo ohun tá à ń béèrè lọ́lọ́ba, Ọlọ́run àṣẹ, Olúwa máa fi àṣẹ dáhùn. Màkàóríkà síríkà oríkà èsíríkà oríkà sẹ́ńtóríkà jẹ́mà, káóríkà sẹ́ńtóríkà jẹ́mà, isirika orika santorika jima kaurika santorika jima kaurika santaka esarika orika makaurika santo burika sarika makurika jima esirika orika santaka esarika orika jima kaurika santa korika barika santorika jima kaurika santorika jima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo yìn ọ́ lógo lẹ́ẹ̀kan sí i, torí pé ẹ̀yin lẹni iṣẹ́ orí òkè yìí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ṣà ń yẹ mi fúnra mi lẹ́nu. Kì í ṣe ẹ̀yin lẹ sọ̀kalẹ̀, ẹ dẹ̀ ti gbàkóso, ẹ ti ń jọba, torí pé ẹnì kọ̀ọ̀kan wa ò wá ẹnikẹ́ni wá bí kò ṣe ẹ̀yin Ọlọ́run àlà. Ẹ dẹ̀ ń di rírí fún wa, ẹ ń di rírí nínú ìdílé wa. Àwa yín lásán á títóbi náà wọn ọ̀run, ògo ní forúkọ yín. Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtiríjú Ọlọ́run àlàyé. Mo rọ̀jò iná orí pẹpẹ, mo rọ̀ ọ́ sínú ìpìlẹ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ègún ọjọ́ pípẹ́, ègún àìlọ́mọ, ègún àgàn, ègún àìsàn, ègún àmúbọ̀ ohun rere, ègún ogun ọjọ́ pípẹ́, pàkàórí kẹsìmà, gbogbo ègún tó dá dúró sójú kan, iná orí pẹpẹ ó yá la ìpìlẹ̀ wa kọjá. Iná orí pẹpẹ la ìpìlẹ̀ wa kọjá. Gbogbo ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ wa àtàwọn àtọmọ wa, ó yá, iná orí pẹpẹ ó yá là kọjá, là kọjá, là kọjá, là kọjá, là kọjá. Ègún tá jogún lára ìyá, ègún tá jogún lára bàbá, ègún tá jogún nílé ọkọ, ègún tá jogún nílé àna tó dá wa dúró, tó lòun ò ní já lọ torí pé a ti bọ́ lónìí, ìwọ ègún ìgbọ́rọ̀ Olúwa, iná orí pẹpẹ wọbẹ̀ lọ, ó yá là kọjá. Yes, jòdèrú, torí pé èmi mọ́ sọ pé òun fẹ́ sọ wá, òun sọ wá di ọ̀wọ́ iná tí ègún tó máa jẹ́ ègún àti ẹ̀wọ̀n run.
Yes, makauri kasima, iná orí pẹpẹ ńlá ìpìlẹ̀ wa kọjá, jó gbogbo ègún àtẹ̀wọ̀n ayé wa. Ó yá, jó wọrun, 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 jó wọrun. Makauri kasima, ìwọ ilé ọmọ yẹn, gbọ́rọ̀ Olúwa. Gbogbo fibroid òkùnkùn tó ń bẹ nínú ẹ, iná orí pẹpẹ lábẹ́ kọjá, jó wọn run, fà wọ́n tútù gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, iná orí pẹpẹ sọnù yẹn di mímọ́ in the name of Jesus Christ. Gbogbo ẹ̀wọ̀n tó ń bẹ nínú ọ̀rùn ránṣẹ́ yìí tó fi ń fà kiri, màkàórí kẹsìntù tó fi ń yayọ̀ ṣẹ́gun lórí ẹ, ẹ̀wọ̀n yẹn jẹ́ sọnù in the name of Jesus Christ. Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébù, mo ń sọ̀rọ̀ jáde láti inú òun Ọlọ́run alààyè. Gbogbo alágbára tó dúró sórí ìta àṣeyọrí wa, idà náà kó bọ́lẹ̀ wọn lórí lónìí. Agbàtúsílẹ̀ lórúkọ tí Bàbá, agbàtúsílẹ̀ lórúkọ tí Ọmọ, agbàtúsílẹ̀ lórúkọ tẹ̀mí mọ́. Àìsàn ọjọ́ pípẹ́ jáde, kó gbiná sọnù. Àmì ikú, àmì ọ̀fọ̀, àmì ogun nínú ọ̀gá ẹnìkọ̀ọ̀kan wà, tọ́mọ àtọ́ká yá, ó yá, jáde, kó gbiná sọnù. Gbogbo ìrora nínú ayé wa lọ́lọ́ báyìí, ó yá, dákẹ́jẹ́. Ìsíríkà oríkà oríkà ṣímà, gbogbo ẹnikẹ́ni tó ń rẹ̀rẹ̀ lẹ́yà lórí ayé wa, idà náà kó bọ́lẹ̀ ẹ lórí in the name of Jesus Christ. Ìsíríkà oríkà símà káoríkà símà, àìsàn ọjọ́ pẹ́, ó yá, dákẹ́jẹ́ in the name of Jesus Christ. Ìṣẹ̀dá wa látòní lọ kó di àpéwò, kó di àpèsè, iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó fà nínú ayé wa. Kó tó di Friday, mummy, daddy, brother, a ó gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Ọlọ́run májẹ̀mú, ẹni ìmọ́lẹ̀ yín yóò jẹ iná, ó yá, rọ̀jò iná agbára rẹ sínú ayé wa. Iná agbára rẹ, Olú ẹ̀rọ sínú ayé wa, àtàwọn àtọmọ wa, látọrí ìbẹ̀ lórí àwọn ọmọ kọ́ máa ya mọ́. Olú ẹ̀rọ̀jò iná agbára sínú ayé wa. Iná agbára rẹ, Olúwa, dá sínú ayé wa. Ẹni mímọ́ sẹ́ẹ̀lì yóò jọ̀wọ́ iná. Olúwa, sọ wá di ọ̀wọ́ náà mọ́ Sátánì lọ́wọ́ tí Sátánì ò lè ráyè fọ́ọ̀kùn ayé wa mọ́ in the name of Jesus Christ. Ojú oorun wa, ojú àlá wa, ìjáde wa, ìwọlé wa, Olúwa, sọ di ọ̀wọ́ iná. Olúwa, sọ di ọ̀wọ́ iná. Olúwa, sọ di ọ̀wọ́ iná tá a máa ṣẹ́gun Sátánì lójú olójú àlá. Olúwa, sọjú oorun wa di ọ̀wọ́ iná. Ire wa ò gbọ́dọ̀ ṣe é gbà mọ́. Ire ọmọ wa ò gbọ́dọ̀ ṣe é gbà mọ́. Makauri kàṣíntòrí kàṣí makauri kàṣíntà kákùkù makauri kàṣímà. Gbogbo ohun tá a ti béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ilé wa, àṣẹ ọ̀run kò gùn, ẹ̀jẹ̀jẹ̀ kò ṣèdìdí ẹ̀. Ìwé mọ́ sọ pé òun ti fún mi ní àṣẹ láti ṣí àti láti tì. Gbogbo rere, gbogbo ohun tẹ́ ti tilẹ̀kùn mọ́, ogun ọ̀run kò tilẹ̀kùn mọ́. Ohun tá ti tilẹ̀kùn mọ́, ogun ọ̀run kò tilẹ̀kùn mọ́. Ohun tá ti ṣí sílẹ̀ sí rere, ó máa fà nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Ẹ̀yin tí ẹ̀ ń retí ọmọ, torí pé Ọlọ́run ti fọ ilé ọmọ yín mọ́ lóru òní gangan, àwọn ogun ọ̀run tó ń ṣe lórí òkè kan gbé ọmọ yín wá fún yín. Ẹ máa gba ìbejì, ẹ máa gba ìbẹ́ta in the name of Jesus Christ. Ẹ̀yin tí ẹ̀ ń wáṣẹ́, ó yá, lójú oorun yín lónìí, kí ogun ọ̀run kó fi lẹ́tà ayọ̀ yín kó fi lé yín lọ́wọ́. Bó ṣe fi lé yín lọ́wọ́ nínú ẹ̀mí, kó máa fà nínú ara. Bẹ́ẹ̀ ṣe ń lóyún nínú ẹ̀mí, kó máa fà nínú ara. Màkàórí kẹsí torí kẹsí màkàórí kẹsí mà. Ẹ̀yin tí ẹ̀ ń retí lẹ́tà ayọ̀, Ọlọ́run, lẹ́tà ìwé ìgbẹ́dùn nílùú kọ̀ọ̀kan tẹ wà, Ọlọ́run tó fún ránṣẹ́ ẹni tẹ̀ lánàá, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ tẹ́wọ́ ẹ̀bẹ̀ tí máa gbà á. Màkàórí kẹsí mà. Ẹ̀yin ogun tó ń ṣiṣẹ́ lórí òkè ìdá, ó yẹ máa gba lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan lé wa lọ́wọ́. Kọ́kọ́rọ́ ilé tuntun, ó yẹ kábíyèsí máa gbà á. Ọlọ́run ló ń ṣe bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣèbọ́sẹ̀ ta lò tá méjì náà kó lọ sílé wọn. Màkàórí kẹsímà, ẹ̀yin náà gba kọ́kọ́rọ́ ilé yín. Ìsíríkà orí kẹsímà, ẹ̀yin tẹ́ ń béèrè kọ́kọ́rọ́ mọ́tò, ó yẹ gbà á. Màkàórí kẹsímà kẹsímà, ẹ má rò bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ wọ, Ọlọ́run ló fẹ́ ṣe. Ìbùkún náà ní múnilà láì fi làálàá sí. Ìsíríkà orí kẹsímà kọ́ríkà bọ̀rẹ̀ kẹsímà, lẹ́tà ayọ̀ ọjọ́ pẹ́, ó yẹ kábíyèsí máa gbà á in the name of Jesus Christ. Èyí tẹ́ ń bẹ ní dùbúlẹ̀ àìsàn, ẹ wo, kò sáìsàn mọ́ o. Gbogbo àwọn àìsàn yẹn ti ṣe kí ni o, ó ti já. Àìsàn ti jáde, ikú ti jáde, ọ̀fọ̀ ti jáde, ayọ̀ ló kù fún wa láti máa yọ̀ in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ lọ pàdé ọkọ yín. Ẹ̀yin tẹ́ ń wá aya, lọ pàdé aya yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́, iṣẹ́ rere nìyẹn, ó yẹ ṣe kò gẹ́. Gbogbo iṣẹ́ egungun tó ń bẹ lọ́wọ́ yín, k'Olúwa kó gbà kúrò, kó fún yín ní iṣẹ́ ẹran gidi.
Tí ògo Ọlọ́run máa fi bú jáde. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, látọrí mi bẹ̀rẹ̀ àtàwọn àtọmọ wa, ìtura wọnú ayé wa, ayọ̀ wọnú ayé wa, ìdùnnú wọnú ayé wa. Ọlọ́run májẹ̀mú, ẹni kí n máa buyọ̀ sínú ìpìlẹ̀ wa. Mo buyọ̀ sínú ìpìlẹ̀ tí gbogbo ègún ti jáde. Ìpìlẹ̀ nìkọ́kọ́ wà, tọmọ àtọkọ àti ilé wa àti ìdílé wa, ó yá kó máa di adùn. Adùn kó wọnú ayé wa, adùn kó máa sún jáde. Ìpìlẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, ó yá gbádùn. Iyọ̀ ọ̀run ọ̀run kó wọ ìpìlẹ̀ lọ. Gbogbo ẹnikẹ́ni tó fara lórí òkè yìí, kí ọ̀rọ̀ wa kó máa di adùn, kó máa di ẹ̀rí in the name of Jesus Christ. A fi Nàìjíríà lé ń lọ́wọ́. Ẹ̀mí mímọ́ rin Nàìjíríà kọjá, gbàkóso Nàìjíríà, fi òpin sí ogun jíjà Nàìjíríà nílùú kọ̀ọ̀kan tá a wà. Olúwa, fi òpin sí àìsàn kòrónà tó yìí wà níta. Ẹ̀mí mímọ́ bá wa gbé mi, fi òpin sí àìsàn yìí nínú kọ̀ọ̀kan tó sì kù sí. Ẹ̀mí mọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ la ìlú gbogbo àgbáyé jà, fi òpin sí àìsàn yìí. Jẹ́ kí àlàáfíà yín kó jọba nínú ìdílé kọ̀ọ̀kan. Ògo ni forúkọ yín. Báyìí fẹ́ lọ fara lílẹ̀ tá a máa sùn lónìí, k'Olúwa kó bá wa sọ̀rọ̀. Ohun rere tó ti gbà lọ́wọ́ wa, kó gọ̀rùn kó dá padà fún wa. Gbogbo ìran òdì àláòdì tó ń lá tí inú òdùn sí, òpin dé bá àláyà láti òní lọ. Ìran òdì àláòdì gbé dànù nínú ayé wa. Gbogbo ẹgbẹ́ tó ń lé, tó ń fà, tó ń sẹ́ndì ìran òdì àláòdì sínú ayé ẹnìkankan, ara náà kó sọ pa wọ́n. Òjò bí náà Ọlọ́run kó rọ̀ lé wọn lórí. Gbogbo ohun òdì tó ń fọ̀ lórí ayé wa, gbọ́rọ̀ Olúwa, ó yá dákẹ́ jẹ́. Mo pa á láṣẹ ni o, mo sọ jáde láti inú òun Ọlọ́run àlà. Gbogbo ohun òdì, gbogbo ègún, gbogbo èpè tó fi ń wá wa kiri, àtẹni tó ń fi èpè wá wa kiri, tó ń fi ègún wá wa kiri, ẹ gbọ́rọ̀ Olúwa, idà náà kó bọ́lẹ̀ yín lórí in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ òdì sínú àgọ́ wa, tó ń wá ọ̀nà láti rí wa mú, idà náà kó bọ́lẹ̀ lórí in the name of Jesus Christ. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá ọmọ wa ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá ọkọ ò ní gbàbọ̀dẹ̀. Ibi ò ní jẹ́ tiwa. Ire, ayọ̀, ìbùkún ní tiwa, lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Olúwa, tí ìjọba yín bá fa, tí ìjọba yín bá dé kọ́kọ́, ẹnì kọ̀ọ̀kan wa lórí òkè yìí, ẹ̀mí mọ́ má jáde ẹnì ìtanù tọmọtọmọ, tilétilé wa. Mò ń gbàdúrà lọ́sàn àti lóru bí Joshua ṣe kó gbogbo àwọn tẹ́ kó fún délẹ̀ lérí. Gbogbo ẹnikẹ́ni tó bá fa lórí òkè yìí, àtẹ̀mí àtàwọn ọmọ àtọmọ kó má yá mọ́. Ọlọ́run májẹ̀mú kó wa délẹ̀ lérí. Omi ò mọ́ rí, má jẹ́ ó fọ̀ sí wa, má jẹ́ àbójú ẹ̀, má jẹ́ àpadà sẹ́yìn. Ẹ̀ṣẹ̀ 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 má jẹ́ orí wa mú. Bó ṣe nǹkan ṣe sọ wá di ńlá tó, ẹ̀mí mọ́ má jẹ́ àgbéraga sí yín, má jẹ́ àpadà sẹ́yìn, má jẹ́ àgbéraga, má jẹ́ àsọ̀rọ̀ òdì sórúkọ yín lórí òkè yìí. Mú wa dúró dópin. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. It is well with us in Jesus' name. Àdúrà wa ti gbà o, ayọ̀ ní tiwa o. Ẹ jẹ́ ayọ̀ kúrò nínú mùtì, ẹ jẹ́ àṣọrò ọ̀fẹ́. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ má jà já o, má jà bínú o. Ó ṣe wọn Ọlọ́run ló ṣe rìn ní àárọ̀ ní àálẹ́ yìí.
Yìí.
Iṣẹ́ bó ṣe fẹ́ ṣiṣẹ́ ló ṣe ṣiṣẹ́ yẹn. Olúwa ràn án lọ́wọ́.
Amen.
Gbogbo eré tadẹ̀ ti gbà gbà lọ́wọ́ lórúkọ Jésù.
Amen.
Agbára tá a ti gbà kò ní dòkú nínú ayé wa ní the name of Jesus Christ.
Amen.
Láti òní lọ, àlàtàbálá aláṣẹ́gun ni, kò sí àlá ìbẹ̀rù mọ́.
Amen.
In the mighty name of Jesus Christ. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi ẹ̀mọ́ ti Ọlọ́run
Amen. Ìfẹ́ Jésù Kristi Olúwa wa, àti Ọlọ́run, ìdàpọ̀ àwọn mímọ́, àwọn mímọ́.
sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì dìbò wá, ó pa láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa. Nítòótọ́
Bí àti àti máa tọ̀ wá lẹ́yìn
lọ́jọ́ ayé wa gbogbo, a ó sì máa gbé lé Olúwa láyé àti láéláé. Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù. Akọ̀mọ̀nà wa.
I and my family will stand before the Lord.
Àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run.
We shall seek
A lè ṣe wọ Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run Fún wa ní ìsinmi káàkiri.
Give us rest on every side. He will teach us and we shall prosper.
Ó sì tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé àsìkò rere.
I and my family will stand before the Lord.
Èmi àtàwọn ọmọ àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run.
We will seek him and we shall find him.
A wà níwájú
Wọ Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run rí fún wa.
Rest on every side. He will teach us and we shall I and my family will stand before the Lord.
Wa ní ìsinmi káàkiri. Ìgbésẹ̀ tá a máa gbé a sì ń ṣe rere. Àtẹ̀mí Àwọn ọmọ àti ilé mi àti ìjọ Ọlọ́run orí òkè yìí, a wà níwájú Ọlọ́run 24/7.
We will seek him and we shall find him. On every side.
A ṣe ń fún Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run kiri fún wa, ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa nígbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́.
Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Bàbá àti tẹ̀mí mímọ́.
Amen. Amen. Amen.
Amen. In Jesus' name. Fire.
Hallelujah méje o. Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our God is good all the time. God bless you, Ma and Daddy.
Amen.